Adẹ̀rọ̀nkẹ́ di olórí karùn-ún láàfin Oòní Ògúnwúsì. Ení bíi ení, èjì bíi èjì, ètò ti parí lórí ìyàwó ọ̀ṣìngín mi-ín tí yóò di olórí karùn-ún láàfin Oòní ti Ilé-Ifẹ̀. Ọmọọbabìnrin Adẹ̀rọ̀nkẹ́ Adémilúyì làwọn mọ̀lẹ́bí Oòní Adéyẹyè Ẹnìtàn Ògúnwúsì tí lọ́ọ́ tọrọ rẹ̀ lọ́jọ́bọ́ tosidee ogúnjọ́ oṣù kẹwàá yìí, tí yóò sì di ayaba tuntun ọ̀hún. Adẹ̀rọ̀nkẹ́ tó jẹ́ ọmọọba ní ìlà Ọba Adémilúyì tí í ṣe Oòní Ifẹ̀ kejìdínláàádọ́ta láti agboolé Òtútù nílùú Ilé-Ifẹ̀, ó kàwé gboyè jáde nínú ìmọ̀ òfin. Òun ni alákòóso iléeṣẹ́ ńlá kan tí wọ́n ti ń ṣe àdìrẹ nílùú Ilé-Ifẹ̀, ìyẹn Àdìrẹ Textile Production Hub, iléeṣẹ́ tí Oòní Ògúnwúsì dá sílẹ̀ lọ́dún tó kọjá. Olórí tuntun yìí tún ní alákòóso ètò Omidan Arẹwà ọlọ́dọọdún tí wọ́n máa ń ṣe tí wọ́n pè ní Mọ́remí Àjàǹṣòro Beauty Pageant. Tẹ́ ò bá gbàgbé, ó ti di ìyàwó karùn-ún tí Oòní Ògúnwúsì fẹ́ wọ ààfin láàrin oṣù kẹsàn-án sí kẹwàá yìí. Bẹ́ẹ̀ la sì gbọ́ pé olórí kẹfà ti wà lọ́nà tóun náà yóò wọlé lọ́sẹ̀ tó ń bọ̀. Ìbẹ̀rẹ̀ oṣù kẹsàn-án yìí, ìyẹn ní nǹkan bíi oṣù mẹ́sàn-án tí olórí Naomi Sílẹ̀kùnọlá, ìyá Tadéníkàwò, ọmọ bíbí ìlú Àkúrẹ́, kó jáde láàfin tí wọn ò sì rí ọ̀rọ̀ náà yanjú di bá a ṣe ń sọ yìí ni Mariam Anako tó jẹ́ ọmọ bíbí Ẹ̀bìrà nípínlẹ̀ Kogi wọlé tìlù tìfọn gẹ́gẹ́ bí ayaba tuntun tí wọ́n fi ṣọdún ọlọ́jọ́ tó kọjá lọ. Lẹ́yìn èyí ni wọ́n tọrọ Elizabeth Ọpẹ́olúwa Akínmúdà àti Olúwatóbilọ́ba Abigail Phillips, táwọn méjèèjì sì tún di olórí. Ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún ní adúmáadán òrékelẹ́wà Afọláṣadé Ashley Adégòkè di ayaba tuntun láàfin. Florence Babasola àti Faith Adébọlá ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.